Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí gbogbo ọmọ Yorùbá tí ń bẹ nígbèrè òkun, mo sì kí ọmọ Yorùbá tí ń bẹ nígbèrè ọ̀sà. Ọ̀dẹ̀ ọ̀dà bí. Bọ̀dá akọ̀wé àǹtí ìdílẹ̀kẹ̀, gbogbo màjèsí inú ilé, gbogbo yín mo kí o. Ẹ wá nǹkan fìdílé àbí kẹ́ fìdílé nǹkan. Ẹ jẹ́ á dára wa lẹ́kọ̀ọ́ lára àparò. Àparò kì í porúbú kọ́kànlẹ̀ pa èèwọ̀. Àṣírí tí ń bẹ lára àparò pọ̀. Ṣe àparò, àparò. Hey! Àwọn àgbàlagbà fi ń ṣiṣẹ́ ìṣẹ́gun. Wọ́n fi ń ṣe iṣẹ́ ìfẹ́ràn. Ó ń wo àrùn ara. Ó sì ṣe é jẹ ní àjẹgbádùn. A sọ díẹ̀ ń bẹ lónìí. Àparò, àparò, àparò. Hey! Àfúnjẹ rẹ̀ yìí, ṣé kí n fi í lẹ̀ ni àbí kí n má fi í lẹ̀? Ń máa rò ó. Ó wà lọ́wọ́ pípé táwọn èèyàn bá pè, ń máa rò ó. Torí mi fẹ́ káwọn èèyàn sọ obìnrin sínú ìdè, n sì fẹ́ kọ́kùnrin náà sọ obìnrin sínú ìdè. Àparò. Ẹ jẹ́ ká lọ wá ìfúnnú àparò. Àparò akọni, àparò aboni, ọ̀tán. Àparò, ìfúnnú rẹ̀ lásán. Ẹ máa gún. Ẹ ti gún, ẹ gún papọ̀ mọ́ṣẹ. Ọṣẹ dúdú. Tẹ́nìkan bá ń pariwo pé inú ń rùn ún, ẹni kó fi fọwọ́ rẹ̀. Ọwọ́ lásán ni ọmọ ìfọ̀. Inú ọ̀lọ̀. Kí lẹ wí? Inú ọ̀lọ̀. Ẹlòmíì sì lè gbé e mu. Yóò máa ṣiṣẹ́ bíi màjíìkì fún ọ ni. Ìfúnnú àparò. Èyí táwọn bàbá wa lò pọ̀ bẹ́ẹ̀ o. Mo ti sọ ti ekòló. Tàparò mo sọ lónìí. Tẹyẹ awó. À ń bọ̀ wá tí èdè bíi ajá náà. Àwọn ìwúlò tí ń bẹ lára ẹranko kọ̀ọ̀kan, a máa sọ àwọn náà. Àparò, àparò, àparò. Ẹ gún papọ̀ mọ́ṣẹ, ìfúnnú rẹ̀ lásán. Ẹ máa ìfọwọ́ báyìí. Ó dé ní. Ìfúnnú àparò, ìfun òkété. Kí lẹ gbọ́? Ìfúnnú àparò, ìfun òkété, ìfúnnú ẹyẹlé, ẹyẹlé funfun. Kí lẹ wí? Ẹ ti tọ́jú ẹ̀ pẹ̀lú ewé oríjì. Àwọn àgbààgbà wọn kì í dáríjọ kí wọ́n fùfò kété, èèwọ̀ ni, èèwọ̀. Pẹ̀lú èpo ọ̀bọ̀, ẹ gún papọ̀. Hey! Ọlọ́run o, àsìkò ìgbà tó máa ń lo iṣẹ́ yìí lọ́wọ́, gbìyànjú kó máa ṣe sàárà. Gbogbo ẹni ó bá tọrọ owó lọ́wọ́ rẹ̀ ńgbà yẹn, ń tágbára rẹ̀ bá ká máa fi ṣe sàárà, ọ̀nà rẹ̀ ó là. Bẹ́ẹ̀ ni, ó máa gba àlejò. Gbìyànjú kó ṣe kalẹ̀ torí jọ̀lẹ̀ bá dá gbálura. Kó tó wẹ̀, ó kọ́kọ́ fi epo para. Tó bá wá wẹ̀ tán, ó fi oyin para. Ó ní jómi yẹn gbẹmọ lára tó tètè fi oyin yẹn para. Iṣẹ́ yìí dáa o. Tó bá foyin para tó lè lò para tó ń lò, kò fi para. Iṣẹ́ tí mo ẹ gbọ́ bí mo ṣe kà á ni. Ògùn gọ́gùn kọ́, ògùn inú ìwé kọ́. Practice gidi, practical gidi ni táwọn bàbá wa máa ṣe. Kì í ṣe àwọn ògùn a ó jò pọ̀, a ó gun pọ̀, a ó lọ̀ pọ̀, a ó sá pọ̀. Irọ́ o. Ìfun àparò, ìfun òkété, ìfúnnú ẹyẹlé funfun, èèpo ọ̀bọ̀, ewé oríjì. Ẹlòmíì lè béèrè pé ṣé ewé oríjì Gbígbẹ ni àbí tútù? Tútù ni o. O lè rà á lọ́wọ́ eléwé ọmọ, ṣùgbọ́n tútù mìnìmìnì òun ni kò lò. Gún pọ̀, bò ó lọ́sẹ̀, máa já lura, máa wẹ̀ ẹ́. Ẹlẹ́mìí lè bèrè pé sọ́mọ òòjọ́ lè wẹ̀ kẹ́ bí jáde nísinsìnyí, wọn ò hò bò lára. Aláboyún lè lò ó, wẹ́rẹ́ ni. Gbogbo ẹni ọba nìyẹn kíní kankan ẹnìkan èdè dàda fẹ́fẹ́, wọn ò ní dènà mọ́, ìwọ ni. Iṣẹ́ tó dáa ni, iṣẹ́ tó dáa ni. Ayé ń bínú ẹni ni, wọ́n takùn pupa síwájú èèyàn ni, wọ́n dínà mọ́ èèyàn ni. Á jàǹkárìwò ni, ìyẹn fẹ́ gba sẹ́kòríṣẹ́ gbà ni. Èmi kọ́, Ọlọ́run ni o. Ẹ lọ́ọ́ ṣe yọ̀ọ̀bà yín lára mu. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ìfilẹ̀ torí kí n wá kọ́sítọ́mà, mo fi tọmọ aráyé lọ́rẹ ni. Sọmọ pọ̀ pọ̀fọ̀, sọmọ pọ̀ òpegèdè. Ah, àní dúkìá Ọlọ́run, dúkìá Ọlọ́run là ń wí yìí. Lọ́ọ́ ṣe gbé kalẹ̀, jalura bí àlákàlà rẹ bá pọ̀rọ̀ kàn bọ́ sára bùnbẹ̀ hóyí òhò olura, ọkọ̀ fi pupa tó bá wẹ̀ tán, òfòyín para. Ẹ lọ́ọ́ ṣe yọ̀ bàrà mu. +2348032983298, +2348032983298. Ìyẹn dúró bẹ́ẹ̀. Hotline mi nìyẹn. WhatsApp ẹ̀ ní ẹ máa pè, +2348133155111, +2348133155111. Nọ́mbà Nàìjíríà méjèèjì tẹ́ bá ti pè é direct tí ò lọ, n ò sí Nàìjíríà ni. Ẹ jẹ́ fún yín nọ́mbà orílẹ̀-èdè Benin kan sí: +22954651928, +22954651929. Méjì rẹ̀ mo ní bolo 28, bolo 29, kò sí èyí tí ò ní dán lóhùn ní méjèèjì. Nọ́mbà Abidjan náà ẹ máa rí lórí YouTube. Gbogbo wa ní ọ̀dà fún o, yọ yẹ wá, kò ní yẹ ẹ lẹ. Private group wà o, fẹ́ni tó máa sì béèrè lórí gbogbo àjò tá a ti fi ilẹ̀ tí ò yé, àbọ̀ fẹ́ béèrè sẹ́mi yọjọ́ yẹn rẹ̀. Ẹ ṣẹ́ báyìí, òun fẹ́ béèrè, bọ́ bá béèrè tọ́ ọba sí ní private ní dán lóhùn, 5,000 ló fi wọbẹ̀. Tó bá ti di monthly ending, wọ́n máa san 5,000 tágbára bẹ̀rẹ̀ bá ká ni. Nọ́mbà fẹ́ bẹ́ẹ̀ ni, kì í ṣe nọ́mbà túláàsì. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o. Gbogbo ibi tá a wà, Ọlọ́run fa ìgbà wá. Elédùà májòrí wọ́n takò wá o, á rí tiwa ṣe o. A ti jáde láàárọ̀ yìí, àní jáde lẹ́kú lọ́wọ́. Ìpadà wọlé wa, àní bókú aya, àní bókú ọmọ, àní bókú ọkọ. Gbogbo ọ̀rọ̀ ayé wa yóò máa lọ ní gbẹdẹmukẹ. Ẹ sọ pé ire o, ire o, ire kàbìtì nílé gbogbo wa o.